Ilé-ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá, ìyẹn Federal High Court, wọ́n mà ti ránṣẹ́ pé ọmọ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Òkìkíọlá Ọbásanjọ́, ìyún Sẹ́nitọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́, lórí ọ̀rọ̀ ilẹ̀ àti dúkìá kan tó wà ní ìlú Àbújá tí wọ́n ń fà bí ẹni gba igbá ọtí mọ́ra wọn lọ́wọ́. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ilẹ̀ kan tí wọ́n ń pè ní tó wà ní plot 4254, agbègbè Cadastral Zone A04, tí ilẹ̀ náà jẹ́ éékà 1.5 ní agbègbè Asokoro ní ìlú Àbújá. Ó ní wọ́n ń bá ọmọ Ọbásanjọ́ àti àwọn gbajúmọ̀ alágbè àti olóṣèlú orílẹ̀-èdè yìí fà. Iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní iléeṣẹ́ kan tó jẹ́ iléeṣẹ́ tí ó ní orúkọ kan la gbọ́ pé ó ra ilẹ̀ sí ìlú Àbújá, ìyẹn agbègbè Asokoro ní agbègbè Cadastral Zone tá à ń sọ yìí, tó sì jẹ́ pé wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n sanwó tẹ́gbà àwọn ìwé tó yẹ ní làwọn tó wà lórí ilẹ̀ náà, ìyún ọmọ Ọbásanjọ́ àti àwọn gbajúmọ̀ alágbà àti olóṣèlú Nàìjíríà bíi sẹ́nitọ̀ ìlú Àbújá tẹ́lẹ̀, Sẹ́nitọ̀ Philip Aduda, ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Ìgbò tuntun báyìí, Ohanaeze Ndigbo, yún olóyè John Mbata, Ismail Iro, Jamaila Sani Alhassan, Atan Jibrin. Àwọn yìí pẹ̀lú Ìyábọ̀ Ọbásanjọ́ la gbọ́ pé wọ́n ní dúkìá sí orí ilẹ̀ tí à ń sọ yìí, ṣùgbọ́n tí wọ́n ní iléeṣẹ́ tí wọ́n ti gba agbára lọ́wọ́ wọn, tí wọ́n ti ra ilẹ̀ ọ̀hún, tó sì ti san gbogbo ẹ̀tọ́ wọn lórí ẹ̀, wọ́n fẹ́ lé wọn kúrò, ṣùgbọ́n tí wọn kò dáhùn. Èyí ló jẹ́ ká gbé ọmọ Ọbásanjọ́ àti gbogbo àwọn tí a dárúkọ ẹ̀, tó jẹ́ kí wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ gíga ìlú Àbújá, Federal High Court, ni wọ́n gbé wọn lọ. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, èèyàn ọjọ́ 28 oṣù kínní, the 28th of January 2025, èyí adájọ́ ló bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà. Nígbà tí wọ́n sọ atótónu tán lórí ọ̀rọ̀ yìí, onídàájọ́ Inyang Ekwo ó jẹ́ kó dimọ̀ pé gbogbo ẹjọ́ táwọn iléeṣẹ́ tí wọ́n láwọn ní ilẹ̀ náà, ìyún dúkìá náà tí wọ́n rò, wọ́n ní agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni wọ́n. Nígbà tán ti mú ẹ̀rọ wá sí ilé ẹjọ́, onídàájọ́ Inyang Ekwo ní ó ṣe pàtàkì, ó sì ṣe kókó kí òun náà kí òun gbọ́ ti ẹnu àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn, tó sì ní fún ìdí èyí àwọn gbọ́dọ̀ ránṣẹ́ pé ọmọ Ọbásanjọ́, ìyún Sẹ́nitọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́, àti àwọn tọ́rọ̀ kàn, ìyún àwọn bíi Philip Aduda, John Mbata, Ismail Iro, Jamaila Sani Alhassan àti Antan Jibrin, láti wá wí tiwọn náà àti láti wá ṣàlàyé ti ẹnu wọn. Onídàájọ́ Inyang Ekwo ó wá sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 24 oṣù kẹta ọdún tá a wà yìí, the 24th of March 2025, láti gbé ìdájọ́ kalẹ̀ àti láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ní pẹrẹu, ìyẹn tí ọmọ Ọbásanjọ́ Ìyábọ̀ Ọbásanjọ́ àtàwọn tó jọ fẹ̀sùn kàn tán bá ti yọjú sí ilé ẹjọ́.